Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Ẹtì, ọjọ́ 10 oṣù karùn-ún ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ìkẹ́kùn àwọn pẹyẹpẹyẹ apá karùn-ún. Àkọ́sórí wa lárí nínú ìwé Kọ́ríńtì kejì orí 10 ẹsẹ̀ 18. Nítorí pé kì í ṣe ẹni tí ń yin ara rẹ̀ ni ó yanjú bí kò ṣe ẹni tí Olúwa yìn. Kọ́ríńtì kejì orí 10 ẹsẹ̀ 18. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé àwọn Onídàájọ́ orí 16, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 4 títí dé ẹsẹ̀ 21. Ó sì ṣe lẹ́yìn èyí ni, ó sì fẹ́ obìnrin kan ní àfonífojì Sókérì, a sì máa pe orúkọ rẹ̀ ní Dèlílà. Àwọn ìjòyè Filistini tọ̀ ọ́ wá, wọ́n sì wí fún un pé, tàn án kí o sì mọ ibi tí agbára ńlá rẹ̀ gbé wà àti bí àwa ó ti lè borí rẹ̀, kí àwa kí ó lè dè é láti jẹ ẹ́ níyà. Olúkúlùkù wa yóò sì fún ọ ní 500 owó fàdákà. Dèlílà sì wí fún Sámsónì pé, èmi bẹ̀ ọ́, wí fún mi, níbo ni agbára ńlá rẹ gbé wà, àti kí ni a lè fi dè ọ́ láti jẹ ọ́ níyà? Sámsónì sì wí fún un pé, bí a bá fi okùn tútù méje tí a kò ṣàgbẹ dè mí, nígbà náà ni èmi ó di aláìlera, èmi ó sì dàbí ọkùnrin mìíràn. Nígbà náà ni àwọn ìjòyè Filistini mú okùn tútù méje tọ̀ ọ́ wá tí a kò ságbẹ, ó sì fi okùn wọn nì dè é. Obìnrin náà sì ní àwọn kan tí wọ́n lù mọ́ nínú yàrá. Òun sì wí fún un pé, àwọn Filistini dé, Sámsónì. Òun sì já okùn náà gẹ́gẹ́ bí òwú tí í já nígbà tí ó bá kan iná. Bẹ́ẹ̀ ni a kò mọ agbára rẹ̀. Dèlílà sì wí fún Sámsónì pé, kíyèsí, ìwọ tàn mí jẹ, o sì purọ́ fún mi. Wí fún mi, èmi bẹ̀ ọ́, kí ni a lè fi dè ọ́? Òun sì wí fún un pé, bí wọ́n bá lè fi okùn tútù tí a kò tí ì lò rí dè mí le koko, nígbà náà ni èmi ó di aláìlágbára, èmi ó sì dàbí ọkùnrin mìíràn. Bẹ́ẹ̀ ni Dèlílà mú okùn titun, ó sì fi dè é, ó sì wí fún un pé, àwọn Filistini dé, Sámsónì. Àwọn tí ó lù mọ́ dè é wà nínú yàrá. Òun sì já wọn kúrò ní apá rẹ̀ bí òwú. Dèlílà sì wí fún Sámsónì pé, títí di ìsinsìnyí ìwọ ń tàn mí jẹ, ìwọ sì ń purọ́ fún mi. Sọ fún mi, kí ni a lè fi dè ọ́? Òun sì wí fún un pé, bí ìwọ bá hun ìdì méje irun tí ó wà ní orí mi. Òun sì fi èèkàn dè é, ó sì wí fún un pé, àwọn Filistini dé, Sámsónì. Ó sì jí kúrò ní ojú oorun rẹ̀, ó sì fa èèkàn ìtì náà pẹ̀lú ìhunṣọ rẹ̀ lọ. Òun sì wí fún un pé, ìwọ ha ti ṣe wí pé èmi fẹ́ ọ nígbà tí ọkàn rẹ kò ṣe déédé pẹ̀lú mi? Ìwọ ti tàn mí ní ìgbà mẹ́ta yìí, ìwọ kò sì sọ ibi tí agbára ńlá rẹ gbé wà fún mi. Ó sì ṣe nígbà tí ó fi ọ̀rọ̀ rẹ̀ rọ̀ ọ́ ní ojoojúmọ́ tí ó fi ṣe é láìsinmi, tó bẹ́ẹ̀ tí sùúrù fi tán ọkàn rẹ̀ dé ikú, ni òun sì sọ gbogbo èyí tí ó wà ní ọkàn rẹ̀ fún un. Ó sì wí fún un pé, abẹ kò kan orí mi rí, nítorí pé Násírì Ọlọ́run ni èmi ṣe láti inú ìyá mi wá. Bí a bá fá orí mi, nígbà náà ni agbára mi yóò lọ kúrò lọ́dọ̀ mi, èmi ó sì di aláìlera, èmi ó sì dàbí ọkùnrin mìíràn. Nígbà tí Dèlílà rí i pé ó sọ gbogbo ọkàn rẹ̀ fún un, ó sì ránṣẹ́ pé àwọn ìjòyè Filistini wípé, ẹ gòkè wá lẹ́ẹ̀kan yìí, nítorí tí ó sọ gbogbo ọkàn rẹ̀ fún mi. Nígbà náà ni àwọn ìjòyè Filistini wá, wọ́n sì mú owó ní ọwọ́ wọn.
Ó sì mú kí ó sùn ní eékún rẹ̀. Ó sì pe ọkùnrin kan, ó sì mú kí ó fá ìdì irun méjèèje ní orí rẹ̀. Ó sì bẹ̀rẹ̀ sí pọ́n ọn lójú, agbára rẹ̀ sì ti lọ kúrò lọ́dọ̀ rẹ̀. Òun sì wí pé, àwọn Filistini dé Sámsónì. Ó sì jí kúrò ní ojú oorun rẹ̀, ó sì wí pé, èmi ó jáde lọ bí ìgbà ìṣáájú, kí èmi kí ó sì gbọn ara mi. Òun kò sì mọ̀ pé Olúwa ti kúrò lọ́dọ̀ rẹ̀. Ẹsẹ̀ 21, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Àwọn Filistini sì mú, wọ́n sì yọ́ ọ ní ojú méjèèjì, wọ́n sì mú un sọ̀kalẹ̀ wá sí Gásà, wọ́n sì fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ idẹ dè é, òun sì ń lọ ọlọ ní ilé túbú. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Lónìí, màá parí ìjíròrò mi lórí àwọn àmúyẹ tó máa ń mú kí ohun ẹ̀tàn èṣù ṣiṣẹ́. Èṣù máa ń rí i dájú pé ohun ẹ̀tàn rẹ̀ ru ìgbéraga sókè kí ó lè sọ ọ́ di ìjẹ. Nínú ìwé Jẹ́nẹ́sísì orí 3 ẹsẹ̀ 6, Éfà jẹ èso náà nítorí ó rò pé yóò mú òun gbọ́n. Nígbà tí a bá tàn ọ́ láti ṣe ohun kan láti fi ara rẹ hàn, ṣọ́ra. Ní ọ̀pọ̀ ìgbà, èṣù máa ń mú àwọn tí wọ́n rò pé àwọn kò ṣe é mú rárá. Gẹ́gẹ́ bí a ti rí nínú ìwé Kọ́ríńtì kìíní orí 10 ẹsẹ̀ 12. Nígbà tí ẹnìkan bá sọ pé mo gbàgbọ́ nínú ìwà mímọ́, mo sì ń ṣe é, nítorí náà èṣù kò lè mú mi, ẹni náà kò kíyèsára. Fún àpẹẹrẹ, nínú ìwé Lúùkù orí 22 ẹsẹ̀ 31 títí dé ẹsẹ̀ 34, Olúwa sọ fún Pétérù, Sátánì fẹ́ láti ní ọ. Pétérù ní, Olúwa, kódà tó bá jẹ́ ikú, èṣù kò ní borí mi. Olúwa dáhùn pé, kí àkùkọ kó tó kọ ní ìgbà méjì, ìwọ yóò sẹ́ mi ní ìgbà mẹ́ta. Nínú Bíbélì kíkà tòní, a rí i pé Sámsónì ṣubú nítorí ó ti ní ìgboyà nínú ara rẹ̀ jù. Dèlílà kò fi èrò inú rẹ̀ pamọ́, ó bí gbangba fún àṣírí agbára rẹ̀ láti lè borí rẹ̀. Sámsónì rò pé pẹ̀lú gbogbo àṣeyọrí rẹ̀ sẹ́yìn, òun kò lè ṣe é mú. Nítorí náà, ó pinnu láti bá èṣù tayò. Má ṣe bá èṣù tayò, ó ti wà tipẹ́. Àkọsílẹ̀ rẹ̀ ṣàfihàn àwọn ènìyàn ńláńlá tí ó ti parun. Ìwé Tẹsalóníkà kìíní orí 5 ẹsẹ̀ 22 sọ pé ẹ máa takété sí ohun gbogbo tí ó jọ ibi. Tí ó bá jọ ibi, má rò pé o lè fara gbà á, sá. Mo mọ ẹnìkan tó sọ pé òun darapọ̀ mọ́ ẹgbẹ́ òkùnkùn ní iléèwé òun nítorí òun fẹ́ mọ̀ bó ṣe máa ń rí. Ó ní òun kàn ṣe é fún fàájì, pẹ̀lú ìgbàgbọ́ pé òun kò ní bá wọn ṣe àwọn nǹkan búburú tí wọ́n máa ń ṣe, àfi bí ẹni pé ìyẹn ṣeé ṣe. Má fi èṣù ṣeré. Bíbélì sọ nínú ìwé Òwe orí 16 ẹsẹ̀ 18 pé ìgbéraga ló máa ń ṣáájú ìparun. Bákan náà, ìwé Òwe orí 29 ẹsẹ̀ 23 sọ pé ìgbéraga ènìyàn ni yóò rẹ̀ ẹ́ sílẹ̀. Ní ọdún díẹ̀ sẹ́yìn, a fẹ́ gba arábìnrin kan gẹ́gẹ́ bí akọ̀wé mi. Mo ní rárá. Mo mọ irú iṣẹ́ mi, mò ń ṣiṣẹ́ lọ́sàn-án àti lóru. Kí ni màá sọ pé mò ń ṣe pẹ̀lú aya ẹlòmíràn lóru ní ọ́fíìsì mi? Àwọn ènìyàn kan sọ pé, "Sà, a rò pé ẹ ní àmì òróró." Mo ní mo mọ̀, ṣùgbọ́n ṣé àmì òróró máa ń sọ ara di òkúta? Tí o bá rò pé o kò lè ṣubú, o ti ń lọ ilẹ̀ nìyẹn. Nítorí ìgbéraga rẹ yóò mú ọ súnmọ́ páńpẹ́ náà débi pé yóò pàpà mú ọ. Ìgbéraga ní ṣáájú ìparun. Kókó inú ẹ̀kọ́ yìí: ṣọ́ra fún ìgbéraga. Má ṣe jẹ́ kí ìgbéraga tàn ọ́ wọ inú ìkẹkùn èṣù. Ìwé Kọ́ríńtì kìíní orí 10 ẹsẹ̀ 12 wípé jẹ́ kí ẹni tí ó rò pé òun dúró kíyèsára kí ó má bàa ṣubú. Ṣọ́ra. Orin máa tọ́jú mi Jèhófà ńlá.
Tọ́jú mi,
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Kíróníkà kejì, orí 12, orí 13, orí 14, orí 15 àti orí 16. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.